Wọ́n ti ní kí n lọ sọ mọ́ṣáláṣí mi, wọ́n ní kí n lọ sọ di ṣọ́ọ̀ṣì.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Ọmọ Àkànbí tún yín náà ni o. Wọ́n ti ní kí n lọ sọ mọ́ṣáláṣí mi, wọ́n ní kí n lọ sọ di ṣọ́ọ̀ṣì. Mùsùlùmí ẹgbẹ́ mi náà ló sọ bẹ́ẹ̀ o. Kódà lọ́dọ̀ tiwọn lọ́hùn, wọ́n fi jẹ ìmáàmù, wọ́n ní ìmáàmù ní onítọ̀hún tó jẹ́ pa ìmáàmù Ògìjò. Ó ní kí n lọ sọ mọ́ṣáláṣí mi, kí n lọ sọ di ṣọ́ọ̀ṣì. Bàbá wa, bàbá àlùbáríkà, bàbá olóríire, bàbá onínúure sọmọ ọlọ́mọ, bàbá wa ìmáàmù Ògìjò, àwọn náà sọ fún mi wípé kí n padà sí abẹ́ bíríìjì tí mo ti ń bọ̀. Gbogbo ìwọ mùsùlùmí tó dúró lórí òdodo, ọmọ Àkànbí tù náà ló ń bá yín sọ̀rọ̀. Gbogbo ìwọ Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ mọ̀ ìpàjọ tẹ́ ti ń rí prógrámù mi, mi kì í fi gbá kan bọ̀ kan nú, mi ò dẹ̀ mọ́rọ́ pa. Gbogbo ìwọ tó jẹ́ lẹ́sìn àbáláyé, mo fẹ́ kẹ́ gbà mí nímọ̀ràn lórí ọ̀rọ̀ yìí àti ẹni tó bá lè ràn mí lọ́wọ́ lé lórí, torí mo mọ̀ pé ilẹ̀ Ìjẹ̀bú ni mo wà. Mo dẹ̀ mọ̀ pé àwọn pípù yìí bọ́n ṣe sọ̀rọ̀ yìí, mi ò tó gbó wọn ní ẹnu rárá àti rárá gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Ṣùgbọ́n ìbéèrè mi, ṣé bí Islam bá nàbọ̀ Muhammad ṣe ní ká ṣe Islam lélẹ́yìí? Tó bá tiẹ̀ jẹ́ pábẹ́ bíríìjì náà ni mo ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá wa imam wọ́n ní kí n padà síbẹ̀ o. Nígbà tí mo sọ fún wọn wípé kán mọ̀ gbọ́ wọ́n ní lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ dàrin mi àti wọn rú kí n lè rí ṣe Ọlọ́run ọba jẹ́ lórí mọ́ṣáláṣí, wípé bàbá ṣe fẹ́ kí n padà sábẹ́ bíríìjì ni, bàbá ní kí n padà síbẹ̀. Bámbà tó dẹ̀ jẹ́ pa wọn náà jẹ́ kó yé mi wípé kí n lọ sọ mọ́ṣáláṣí mi di ṣọ́ọ̀ṣì. Now alhamdulilayi, kò sí ní tó ṣẹlẹ̀ ju pé ìgbà tí mo dógìjọ mi ní nǹkan kan agbalé, mo dẹni tó ń sunú ṣọ́ọ̀bù padà. Látara bẹ́ẹ̀, ẹrú Ọlọ́run kan ó fún mi ní ilé tí mò ń gbé, uncompleted building. Ẹni tó ní ilé yẹn ti ṣaláìsí. Inú ilé yẹn ni mo wà, ni mo ti wá ààyè tí mo fi ń ṣe mọ́ṣáláṣí lórí ilẹ̀ onílẹ̀ kan lábẹ́ bàbá wa baálẹ̀. Àwọn méjì ni wọ́n ṣe atọ́kùn bí mo ṣe rí mọ́ṣáláṣí yìí, bí mo ṣe rí ilẹ̀ yìí kí n tó kọ́. Brọ́dá Wàsíù kọ́lọ̀ ń bá mi ṣíjú àánú wò, àti Alhaji Ṣódérù kọ́lọ̀ ń bá mi fọ̀run kẹ́, ẹnìyẹn ti kú nísìn. Mo wá wà ń bẹ̀ lórí ilẹ̀ onílẹ̀, mi ń ṣàfà tó ń gba dúkìá onídúkìá, Ọlọ́run fi ṣe ààyè. Mo wá bẹ̀rẹ̀ sí ní mo rílẹ̀ mọ́ṣáláṣí níbì kan. Ókè ilẹ̀ ni mo rí. Mo wá ní mi ò ní tí ì kọ́ ilé àyàfi tí n bá kọ́ mọ́ṣáláṣí, nítorí tí n bá kọ́ ilé wọn á padà rùkú mi jáde níjọ́ kan tí n bá kú. Ṣùgbọ́n mọ́ṣáláṣí màá máa rí òun gbà láti fi pàdé Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi. Mo jìyà, mo ṣe wàhálà lórí mọ́ṣáláṣí. Mo fẹ́ bẹ̀rẹ̀ jímọ̀ níbẹ̀ láti máa kí jímọ̀. Ibi tí mo dẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo yá, mo ti ń kí jímọ̀ ń bẹ̀. Mo déwájú bàbá wa imam, mo san owó fún wọn, almost 100 plus ni mo ná. Wọ́n gba ₦50,000, wọ́n gbà lórí mọ́ṣáláṣí, wọ́n ní Central Mosque ni. Wọ́n gba 20,000 lórí bí ọ́fíìsì kan tá à ń kọ́ lórí lọ́dọ̀ wọn. Wọ́n tún ní kí n ra crate, ó dà nǹkan tó gba 10,000. Gbogbo tí mo ṣáà ná níbi tẹ́ ẹ máa ti mọ̀ dé, wọ́n tún choose fún mi ni wọ́n ní kí n ra malt can làwọn fẹ́, ó jẹ́ 24 ọ̀nà méjì pẹ̀lú Pure Blues biscuit náà ní kí n rà wá, tí mo rà tó jẹ́ carton méjì tí mo rà fún wọn ní ọjọ́ náà. Gbogbo owó tí mo ṣí àtòwọ́ àdúrà ó jẹ́ 100 plus níbẹ̀. Léyìí tó dẹ̀ jẹ́ pé àwọn ìmáàmù yòókù tí mo rí tán wá síbẹ̀, mineral biscuit, cabin biscuit ni wọ́n ń san. Ìyẹn ò dùn mí ò bọ́ kí n lè achieve aim mi láti rí iṣẹ́ yìí kí n lè rí jẹ́. Lẹ́yìn ìgbà tí mo ti san owó yẹn fún wọn, níbi tí mo lọ ra ilẹ̀ sí tí mo fi kọ́ mọ́ṣáláṣí, àáfàá kan dìde ń bẹ̀. Dídìde tó dìde, ó bẹ̀rẹ̀ sí ní rojọ́. Ẹ̀ mọ̀ pé àníyàn tó kálukú fi kọ́ ní tó fi gbé nǹkan kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Àníyàn tẹ́lòmíì fi gbé ṣọ́ọ̀ṣì, gbé mọ́ṣáláṣí kalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ṣe nítorí business, èmi ò ṣe nítorí nǹkan kan bí kì í ṣe pé ọjọ́ àná mi korò, mo dẹ̀ fẹ́ kọjú èní mi, mo fẹ́ kó dára kí n dẹ̀ lè bá Ọlọ́run ọba mi dáadáa. Àníyàn ti tèmi nìyẹn.
Ajá ogun yẹn lọ́tún ló sì. Mo wá sọ fún bàbá wa imam, mo ní mo máa kí jímọ̀ níbẹ̀ yẹn o, torí at any time àwọn tó ní bíbà wọ́n lè dìde, mí ṣáà lè gba dúkìá onídúkìá. Àwọn tó dẹ̀ ní bàbá àtìyá ti kú, wọn ò sun oorun ọjọ́ kan níbi tí mo fi ń ṣe mọ́ṣáláṣí. Àwọn ọmọ ẹ̀, ṣé kí n wá gbẹ́sẹ̀ lé ní? Èmi ò ń ṣe bẹ́ẹ̀. Ló jẹ́ kí n tètè san owó yẹn kalẹ̀ fún wọn. Àwa bẹ̀rẹ̀ jímọ̀ ní last week, akíjímọ̀ níbẹ̀. Mo wà lórí live ní àná ni bàbá wa ìmáàmù pè mí náà, sọ fún mi pé mọ́ṣáláṣí tí mo lọ bẹ̀rẹ̀ jímọ̀ bẹ̀, mi ò gbọ́dọ̀ kírun níbẹ̀, tí ì dẹ̀ ṣe wípé mọ́ṣáláṣí kankan súnmọ́ mi. Mọ́ṣáláṣí tó máa súnmọ́ mi, tó bá block gbogbo woro tá à ń gbà, street kẹrin àbí street kẹta ní o náà ni mi ò gbọ́dọ̀ kí jímọ̀ ń bẹ̀. Ohun ẹni tó wá sọ pé kí n lọ sọ mọ́tò mi yẹn, kí n lọ sọ mọ́ṣáláṣí mi, kí n lọ sọ di chọ́ọ̀chì, ohun ẹ̀ ni mo gbọ́ lábẹ́lẹ̀. Mo ní ọkùnrin yìí ò dẹ̀ síbi tó dáa báyìí. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo owó mosque tá à ń dá lógìjó náà, báǹkì yẹn tí owó mosque wà, òun ní wọ bámbà ló fi ń ṣe POS, tó jẹ́ pé òun fi wá ṣe trade by barter. Ìwọ náà ló ṣe ìmáàmù ẹgbẹ́ rẹ̀, ìwọ náà ló mọ̀ gbàálẹ̀, òun ṣe òun gbà, ó sì ló tẹ̀lé tànàbùà Muhammad. Àfáàgò bẹ́ẹ̀, àfáàgò bẹ́ẹ̀ bá ń bà ẹ́. Mo wá dìde lánàá, mo stop life yẹn, mo lọ bá bàbá wa imam, mo lọ bá wọn, mo ṣàlàyé. Bàbá, mo ní bàbá, kò dá, ẹ má jẹ́ káwọn èèyàn mú wa kọlura wa. Bàbá wa ìmáàmù ní ṣé mo tó bẹ́ẹ̀ láti bá wọn forí gbáríṣà? Mo ní mi ò tó bẹ́ẹ̀, mi sọ̀rọ̀ débẹ̀ yẹn. Yìí tó dùn mí gbébinú wá sọ́dọ̀ yín ní wípé kí ló dé, kí ni mo ṣe? Mi ì gbà nǹkan ní nǹkan, mi ṣe tó ń gba dúkìá oní dúkìá. Mo ń jìyà, fìyà já wọn mọ́, fìyà jẹ ìyàwó kí n lè rí ilé Ọlọ́run kọ́. Téèyàn kankan ò bá mi dá sí àtijọ́ tí mo ti sanwó sọ́dọ̀ yín, kì í ṣe pé ẹ̀pù kankan lẹ ṣe fún mi lórí mọ́ṣáláṣí. Ṣé kí n ní àwọn jàmọ́ mi lára lórí tí ò ṣe ni? Mo ti sọ fún yín tẹ́lẹ̀ wípé mo máa ṣe mọ́ṣáláṣí ń bẹ̀ yẹn, ẹ̀dẹ̀ lẹ́ máa tún gbowó. Mo ní ó dà, bó bá jẹ́ nǹkan kan màá wá fún yín, kò yẹ kí n sanwó kankan already. Ṣé ẹ̀yin ni mò ń sìn ní àbí Ọlọ́run mi? Tẹ́ ẹ bá lè fẹ́re fún mi bẹ́ẹ̀ ṣe ní kí n padà sí abẹ́ bíríìjì, èmi fẹ́re fún yín, gbogbo àwọn ọmọ tiyín wọ́n á jẹ́ èèyàn, wọ́n á rí bá ti ṣe, wọ́n á rọ́nà gbégbà, wọ́n ní ṣubú dànù. Ìwọ bámbà tó dẹ̀ ní tí mo ṣe wàhálà lé lórí tó ní kí n sọ di chọ́ọ̀chì, ní tí wọ́n ṣe wàhálà lé lórí, wàá rèrè tó dáa jẹ́ ń bẹ̀. But àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sí, wọn ni à n kí n má lọ rọ́ọ̀lù wọn, wọn ní kú ni. Mo ní kò ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun. Mo ní nítorí àwa àáfàá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tán mọ́ mọ̀ wá sí ni pé béèyàn bá ti bá wa jà, a wà lórí àárẹ̀ àsí lórí ẹ̀bí o, ikú náà ni àbí ká sọ ẹni náà dìdàkudà. Kò ṣe nǹkan kan o. Mo ti wá ṣe tán báyìí o, bá ń bà pẹ̀lú nǹkan tó sọ o. Ó ní kí n sọ mọ́ṣáláṣí mi di ṣọ́ọ̀ṣì. Ẹ jọ, Kristẹni tó bá nídìí mọ́ṣáláṣí yẹn pẹ̀lú àdéhùn pé máa fún mi ní ilẹ̀ míì kí n kú níbẹ̀ yẹn, kí n lè rí mú mi àtàfà tó ń rojọ́ pé mo bẹ̀rẹ̀ jímọ̀ àti àwọn àti gbogbo ibi tí ó dé tán fi sọ pé òkè bóyá kìíní, èmi ò ṣe mọ́, èmi ò ṣe mọ́. Tábẹ́ bíríìjì tí bàbá wa ìmọ̀ọ́mù ní kí n padà sí, èmi ò ní padà síbẹ̀, nítorí tẹ̀yin ò bá rò pé Ìlọrin lẹ ti kéwú, tẹ́ẹ̀dẹ̀ rántí ti ṣe wàhálì mi mọ́ mi lára, tẹ́ẹ̀rọ ti bàbá mi ti ìyá mi pẹ́yìn náà ń ṣe wàhálà lórí ọmọ ni. Bàbá mi, ẹkún tó sun tó fi kú ní pé kí n jẹ́ ẹni Ọlọ́run tó máa ṣètò Ọlọ́run. Ó dẹ̀ dùn mí pé bàbá yẹn ò dúró jẹ́ṣẹ́ pẹ̀lú bí mo ṣe dà á láàmú tó. Bàbá wa ìmọ̀ mi ní padà sábẹ́ bíríìjì lágbára Ọlọ́run. Ṣe gbọ́, àwọn ọmọ tí yóò dẹ̀ ní dìdàkudà. Àmọ́ mo ṣe tán pẹ̀lú tí bá ń bá sọ pé bó bá jájọ mọ́ ni tó ní kí n sọ mọ́ṣáláṣí mi di church, mo ti ṣe tán o, mo ti ṣetán láti sọ di church. Bí any Christian, anybody, church tán dákan, anybody tó bá yẹ tán láti wá gba mọ́ṣáláṣí yẹn pẹ̀lú àdéhùn pé ẹ bá mi wá ilẹ̀ míì tí n máa kọ́ mọ́ṣáláṣí sí, kí n fi mọ́ṣáláṣí yẹn lẹ̀, máa wá mú wọn kọlu gba Ọlọ́run, máa fi àwọn àtọ́lọ́run. Àmọ́ àáfàá kankan tó bá jáde fún mi tó bá ní láti máa sọ pé bí a bá kan ẹ rò kẹ́ ẹ tó sọ, kọ́lọ̀ mọ́ fi dáadáa yín kó mọ́ sọ̀dà burú mọ́ yín lọ́wọ́ o. Ẹni tí ò bá ti ní sí ní the peace, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má dà mí lẹ́bi. Mi ò jáde irú eléyìí láyé mi. Àtijọ́ tí mo ti ń jáde sórí orí afẹ́fẹ́, peace ni mò ń wà láàrin mùsùlùmí, kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bá a ṣe ń lo ìfẹ́ tẹ́lẹ̀. Àmẹ́lẹ̀ ti sú mi. Mo dẹ̀ pé yá mi lánàá, mo ní ẹ̀sìn Islam ti sú mi, nítorí tí ìbá ṣe pé bàbá mi fi mọ̀ mí pé Islam dáa ni, wàláhì tàláhì, gbogbo àwọn tí mò ń bá pàdé, ah, ó tó gẹ́, ó tó gẹ́. Mo ti ṣetán láti sọ mọ́ṣáláṣí mi di chọ́ọ̀chì o, àmọ́ pẹ̀lú àdéhùn pé tó bá máa fún mi ní chọ́ọ̀chì yẹn, ẹ tó bá máa fún mi ní ilẹ̀ yẹn, ẹ tó máa gba mọ́ṣáláṣí yẹn, kí n fi kúrò láàrin àwọn pípé, kí n lè rí mú mi, káwọn ọmọ mi lè jèrè mi, kí n lè jèrè ìyàwó mi, torí ọmọbìnrin yìí jìyà lórí mi púpọ̀. Mo ṣetán Láti sọ mọ́ṣáláṣí yẹn di church, kí n kúrò lábẹ́ wọn, nítorí bó o sọ ọ́ di bẹ́ẹ̀ náà, àárín àwọn alágbára ni mo wà. Ṣùgbọ́n Ọlọ́run ọba lọ́ba tó ní agbára jùlọ. Ìwọ tó bá fẹ́ pè mí, ó fẹ́ ṣépè fún mi ni, màá fi nọ́mbà mi lẹ̀. Ó fẹ́ ṣèkà fún mi ni, màá fi nọ́mbà mi lẹ̀. Ó dẹ̀ fẹ́ ṣe dáadáa fún mi ni, màá fi nọ́mbà mi lẹ̀: 08034319296. Bàbá wa imam, mi ò yájú sí yín o. Bàbá wa Imam Ògìjò, èmi ò dẹ̀ tó yájú sí yín o. Ta ni mí? Ńbo ni mo ti wá? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì dẹ̀ rò pé mo jẹ yín lówó. Mo ti san owó yín. Kò dẹ̀ sí ẹni tó kówó lẹ̀ káàṣìírí. Wọ́n ń san díẹ̀díẹ̀ ní èmi tí mo rọ́jú mo san nítorí àníyàn wípé mo fẹ́ tọ́lọ́run ṣe ni.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà òun ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share, kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹbẹ. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún Olódodo ràwọ̀ ni mò ń jẹ́. Èmi lọ, mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà, ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ má kúrò lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.